أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam tọ́lọ̀ ní ká pé jíjọ lábẹ́ ànábì sallallahu alayhi wa sallam láti máa kí jímọ̀ tèní. Mo bẹ̀ lọ́n fún gbogbo wa pé kó jẹ́ ká kí ọ̀pọ̀ jímọ̀ láyé, kó má fèyí ṣe àkímọ́ wa nínú Islam, kó má fi ṣàkímọ́ wa nínú iman. Olólùfẹ́ Ọlọ́run kan nínú àwọn ọmọ ìyá wa dáadáa ló fi ìbéèrè ránṣẹ́ sí wa pé òun fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ọ̀rọ̀ POS business. Kí làwa tá a jọ́ mọ kí wúrò pé Islam sọ sí? Kí làwa tá a jọ́ lọ́mọ kí wúrò pé sharia anabi sallallahu alayhi wa sallam sọ lórí ẹ̀? Ká tọ́ kíw èrò ní o, èrò lásán ni, ó lè má lárí dájú nú. Ìgbìyànjú lásán ni, ó lè má lárí dájú nú. Abẹ́lọ́hùn kọ́mọ́jà sí wí, kọ́mọ́jà yín náà sì gbọ́, kó jẹ́ wúlò fún aláyà tàlùkìyàmà. Èyí tó bá kù díẹ̀ káàtó ń bẹ̀, kọ́lọ́hún ṣàforíjì fún wa àtẹ̀yìn tẹ́ ń gbọ́ náà. POS business, kí ni ń jẹ́ POS? Point of sale, nuqtatul bay' ní lárúbáwó pè. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, èmi gẹ́gẹ́ bí ẹni tó ní ṣọ́ọ̀bù tí mò ń tajà, tẹ̀yìn rajà lọ́wọ́ mi, cash ni mò ń retí kẹ́ ẹ wá san fún mi tẹ́ ẹ bá fẹ́ rajà. Yín wàá farabalẹ̀ ká ṣó pé kí n tó gbọ́jà fún yín. Tó bá pé, ń gbọ́jà fún yín. Tó bá dín, ń sọ pé ó dín. Tó bá lé, ń sọ fún yín pé owó yín lé. Àájọ mójú ajé kó onísọ̀ bá a ṣe é ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nù, tẹ́ ẹ bá gbàgbé. Àmọ́ nígbà tí POS dé, ó jẹ́ ìrànlọ́wọ́ fẹ́yìn tẹ́ ẹ fẹ́ sanwó fún mi, torí ṣọ́ọ̀pù mi tẹ́ ẹ wá ní tẹ́ ẹ fẹ́ rà yẹn lè ṣe pàtàkì sí yín, kó sì mọ́ sí cash lọ́wọ́ yín. Time àti lọ báǹkì àbí lọ ATM tẹ́ fi lọ́ọ́ mú cash wá, ó lè mọ́ sí, ó lè jìnnà. Ìrànlọ́wọ́ ló jẹ́ fún yín láti pé kẹ́ ẹ rí káàdì yín lò fi sanwó láì ṣẹ̀ṣẹ̀ ní cash lọ́wọ́. Àti pé ẹ lè ṣe owó san fún mi, á máa ṣẹlẹ̀, instead ₦1,000 note ẹyọ kan, méjì ló kó fún mi, ó ti lẹ̀ papọ̀ ọmọ gbàtọ́ padà dé sí èmi gan ọmọ pé kinní kan sale boy tí mo fi síbẹ̀ ń jiyàn ni. Ó di wàhálà, ó di gbọ́n mi sí omi ètò láàrin wa. Àbẹ́mi gan fúnra mi, ìrànlọ́wọ́ tó jẹ́ fún mi ní pé kí n tó dá customer kan lóhùn tán, n pé a kà dúdú owó tó san fún wa. Customer mi tó wà lórí queue, ẹsẹ̀ ń ro ẹ nǹkan jú, kó lè yá, kó lè lọ ńlẹ̀, kó sì má jẹ́ sí pé ẹni tí mo fi síbẹ̀ pé kó máa kawó ń ṣe mistake, change tó yẹ kó fún yín kọ́ ló fún yín. Nítorí gbogbo àwọn issues yẹn tí ó máa ṣẹlẹ̀, àbówó tiẹ̀ ń dín ìkànnà àwọn òṣìṣẹ́ ń gbé ní gọ́ọ̀mù lọ́wọ́, owó ńlẹ̀ mọ́ lọ́wọ́, àwa ń kawó lọ́wọ́ alẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́tà fẹ́ ti ṣọ́ọ̀bù àrípówó pé. Láti lè avoid gbogbo mùsíbà yìí, ẹ jẹ́ á gbé machine síbẹ̀ kí kálukú ọmọ fẹ̀rọ sanwó. Ṣe rí i pé ó ṣe wá láǹfààní? Purpose tí POS ń serve initially ni. Kó tó wá di pé láwọn ìlú míì lágbàáyé tí Nàìjíríà náà ń jẹ́ kan bẹ́ẹ̀, aráyé tún gbọ́ngbọ́n mọ́ pé ah, kíní yìí ó tún ní wúlò míì tó tún lè ṣe tó yàtọ̀ sí kákan mọ́ fi tajà lásán. Òun ni wípé n tá à ń pè ní agency banking. Agency banking ọ̀hún pé báǹkì tí gbogbo wa ti mọ̀ ní commercial bank entity, financial entity tá a mọ̀, ó láwọn òfin tó dè kán tó lè dá báǹkì lẹ̀, kán tó lè ṣí branch. Wọn kàn lè ṣí branch any places àbí anyhow. Ó ní iye ibi tí wọ́n ti lè operate, kódà ó lé iye ibi tán lè lọ sọ pé àwọn fẹ́ gbé ATM machine lọ bẹ̀ nítorí insurance, insurance cover rú bẹ́ẹ̀, especially láwọn ìlú tí security bàbá bá rí bó ti rí bí irú ti Nàìjíríà yìí. Bó wá láṣẹ ṣe tá a dẹ̀ ní the financial inclusion, àwọn èèyàn tán pọ̀ nínú ìlú tí wọ́n ti sí nínú financial system, kì í tọ́jú owó sí báǹkì, kọ́ l'account báǹkì, unbanked people, a ní wọn a lot nírú community wa ní Nàìjíríà, bẹ́ẹ̀ ní India àtàwọn ìlú míì náà tí ìjọba ń gbógun ti irú nǹkan bẹ́ẹ̀ tán ń sáré financial inclusion. Nínú solution tán mọ́ gbẹ́júmọ̀ náà ní banking, agency banking, ń pé ẹ já wá àwọn kan kan máa ṣiṣẹ́ bíi banker, kán mọ̀ pé banker làwọn. Wọ́n máa gba owó lọ́wọ́ àwọn èèyàn bíi deposit, wọ́n máa san owó jáde bí ìgbà pé báǹkì ń sanwó jáde. Wọn ì dẹ̀ ṣòṣìṣẹ́ báǹkì. Iṣẹ́ tó yẹ kí teller náà báǹkì ó máa ṣe, àwọn náà máa bá wa ṣe káàkiri nínú inú street wọn àtàbúlé káàkiri. Àwọn èèyàn tó ro lójú àti kó wá báǹkì, tán bá ti ráwọn ti tòsí wọn, àwọn náà ti padà wá nínú financial system nìyẹn.
Financial inclusion ti ṣẹlẹ̀. Yóò ràn ìjọba lọ́wọ́, yóò ràn báńkì lọ́wọ́, yóò ràn àwọn èèyàn lọ́wọ́. Bóun ni ó ṣe ran báńkì lọ? Èyí tẹ́ fi wọn dààmú pa tó fẹ́ sí branch sí àdúgbò yìí, á ti sí iye tó wó branch ọ̀nà wọn, iye tí owó àti rent building wá ṣẹ̀ṣẹ̀ wá furniture rẹ̀, tọ́jú ẹ̀, gba òṣìṣẹ́, àwọn cost yẹn yóò reduce fún wọn. Tí nọ́mbà èèyàn tí ń wá withdraw owó bá ti reduce, tí nọ́mbà èèyàn tí ń wá deposit owó bá ti reduce, táwọn kan ń bá wọn ṣiṣẹ́, bá báǹkì ṣiṣẹ́ wọn ta bó fẹ́ bẹ́ẹ̀ pé báǹkì ò sanwó fún wọn, báǹkì tún gbà lọ́wọ́ wọn ni. Ó pay báǹkì, ó pay ìjọba tí ń fẹ́ kí gbogbo èèyàn ó ní financial inclusion àti cashless policy tí wọ́n ń try láti implement. Ó wá pay èèyàn fúnra ẹ̀ náà, gbogbo stakeholders tó wà ń bẹ̀ ló pay. Èèyàn tí òun náà ó jẹ́ depositor tí ń ronú wípé nítorí pé báǹkì jìnnà, ẹ kàn mọ́ lọ tó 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 ní kẹ́ tó gbowó lèmi fi kó lọ báǹkì bọ̀rọ̀ fáwọn fi ń tọ́jú ẹ̀ sílé, ó mọ̀ pé òun ò rí gbà lẹ́nu POS. Ó padà ran kálukú lọ́wọ́. Látọwọ́ 2012, 2013 ní Nàìjíríà, Central Bank Nàìjíríà ni wọ́n ti introduce payment system, àbí kí n sọ pé cash in and cash out system táwọn èèyàn ń lo POS fún ní Nàìjíríà ló ti bẹ̀rẹ̀. Kò tí ì tètè gbajúmọ̀ títí tí COVID fi dé, tí gbajúmọ̀ rẹ̀ fi wá kálékáko. Gẹ́gẹ́ bá a ṣe wá mọ Ìsìláàmù sí kàdínnín yẹtẹ́símú wa yẹtẹ́sífù bìṣùmùlíyà, ẹ̀sìn tí ó ní gbogbo nǹkan ní máa dá sí. Kí dẹ̀ ló fà á tí Ìsìláàmù fi máa dá sí gbogbo nǹkan, gbogbo ẹ̀sìn? Torí Ìsìláàmù náà lẹ̀sìn gbogbo àwọn ànábì Ọlọ́run mú wá láti sánmọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ẹ̀sìn wọ̀nyẹn táwọn ànábì Ọlọ́run àtòfin tán wá júwe fún wa, kò sẹ́sìn kan tọ́lọ́run fẹ́ràn ànábì kan tó jọ́dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run lànábì yẹn ti wá, kọ́ wá jẹ́sìn inú mọ́ṣáláṣí nìkan, àbẹ́sìn inú ilé ìjọsìn, ẹ̀sìn ìjọ Friday, ẹ̀sìn ìjọ Sunday. Ànábì kankan, ànábì Ọlọ́run kankan ò múrú ẹ̀ wá. Gbogbo ànábì tọ́lọ́run ránṣẹ́, ẹ̀sìn tí ó bá yín dá sí gbogbo ètò ayé yín lọ́lọ́run máa fi rán wọn náà lẹ̀sìn Islam. Náà fi ń pè ní Islam submission, submit everything. Mọ́tò ṣẹlẹ̀ àká ìkan kù síbì kan. Kì í ṣe gbogbo nǹkan náà wà lẹ́sìn ni, ṣe gbogbo nǹkan náà ẹ̀yin ò tí ẹ̀ mọ́ jẹ́ sin lọ ni wọ́n fi pè ní Islam. Ẹni tí ó bá fẹ́ ṣẹ́kù síbì kan, tó fẹ́ submit ara rẹ̀ fọ́lọ́run 100%, kì í ṣe 99.9% o, irú wọn náà máa ṣe Islam. Yóò dá sí títà rírà rẹ̀, yóò dá sí aṣọ tó ń wọ̀, yóò dá sí oúnjẹ tó ń jẹ, bó o ṣe ń sùn, bó o ṣe ń jí, gbogbo everything ni ẹ̀sìn yẹn máa ń dá sí. Nítorí kọ́ mọ́ tara bẹ̀ṣẹ̀ lọ́hùn, kọ́ mọ́ tara bẹ̀ṣẹ̀ ènìyàn. Àwọn bí àwọn àyípọ̀ tá a ti máa jẹ̀bi ara wa, tá a máa ń ṣe bí ẹ ṣe bí ó ti jọ tèmi àti ẹ̀ lọ́rùn, àbòsí yóò gbọ́dọ̀ jọ tẹ̀yàn lọ́rùn. Ẹ̀sìn ni ó júwe fún wọn pé ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí. Ní Islam fi ní láti ní ntọ́sọ lérí ẹ̀ ló ń béèrè náà fi ń retí wípé kí gan ni a rò lérí pé Islam ó sọ lérí irú nǹkan báyìí. Kọlọmọṣà fún wa wí. Bá a ṣe júwe ọ̀rọ̀ POS yìí, ọ̀pẹ̀ka kò simple bá a ṣe ń wò níta fún pé mo kàn fẹ́ fi cash out, mo fẹ́ cash in, mo fẹ́ sanwó síbẹ̀, mo fẹ́ fi gbowó. N tí ń ṣẹlẹ̀ in background the POS ó jù bẹ́ẹ̀ lọ. In fact, n tí ń ṣẹlẹ̀ níbi transfer system, settlement system, ó ju déédéé tí wọ́n rí lọ. Tó o bá mú ATM card rẹ, ìwọ gẹ́gẹ́ bí ATM holder àbí card holder, tó o mú káàdì yẹn lọ sí o ní àkáǹtì lọ́dọ̀ First Bank lápèjúwe, ibẹ̀ ló tọ́jú owó rẹ sí. Ó wá ń lọ lo káàdì First Bank lọ́dọ̀ UBA, ó fẹ́ fi yọ owó lọ́dọ̀ GTB lápèjúwe. Ọ̀dọ̀ ẹni tó tọ́jú owó rẹ sí kọ́ ló ti fẹ́ lọ gbowó. Olówó lọ́dọ̀ ẹnìkan, ọ̀ ń lọ béèrè ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì. Bákan bákan làwọn báǹkì yẹn ṣe ṣàgbọ́yé láàrin ara wọn ìpín, no problem, ọmọ wa ní tòótọ́, ọ̀dọ̀ wa ló lówó sí, àmọ́dọ̀ yín ló ti wá béèrè ẹ̀ fún un. Gbogbo ọjọ́ tó bá ti wá sọ́dọ̀ yín náà, àwọn ọmọ ẹ̀rọ ọ̀sán padà fún yín. Bóun wọn ṣe ń rọ ọ̀sán padà fúnra wọn lẹ́yìn tí wọ́n mọ̀ sí mọ́ ni mo fi sọ pé story yẹn long ju tó rí níta lọ. So Central Bank tí ń jẹ́ bọ̀dá fún gbogbo wọn, òun ní ó bá wọn dá sí settlement system wọn on daily basis. Báńkì ó reconcile láti mọ̀ èló la jẹ First Bank, èló First Bank jẹ wá, àwọn depositors wa mélòó ló lọ gbowó ńbẹ̀, àwọn tí wọ́n mélòó ló gbowó lọ́wọ́ wa. Wọ́n wá set up, wọ́n balance ẹ̀. So àjọ tí ń bá wọn mójútó náà ń pè ní Nàìjíríà náà ń pè ní NIBSS. Wọ́n ní Nigerian Interbank Settlement System.
So àwọn ni wọ́n mójútó bò ní àwọn báǹkì ṣe ń àti gbogbo àwọn tó ń jẹ́ money operators táwọn náà ṣẹ̀ṣẹ̀ dé yìí. Tó bá ti wá gbé POS síwájú, kí ni ń ṣẹlẹ̀? Wàrà rẹ̀ oríṣiríṣi ni. Àwọn ibi tá a fẹ́ focus lé lérí ni ìwọ tí wọ́n kó cash lọ wípé kán bọ́ deposit ẹ̀ sí account rẹ̀, you understand? O kó cash fún wọn, wọ́n ṣe transfer sí account rẹ̀, àti ìwọ tó o ṣe transfer sí wọn, bóyá káàdì ló fi ṣe transfer sí wọn ní tó lo terminal POS gẹ́gẹ́, àbó kan ṣe transfer látòrí fóònù rẹ̀ sí wọn náà, tán wá kó cash lé ọ lọ́wọ́. Àwọn ibi tá a fẹ́ focus sí nìyẹn. A ní mọ̀ sọ̀rọ̀ lérí tó o bá fẹ́ fi POS ra ọjà gangan níbi tán ti ń tajà ní supermarket, tí wọ́n ní o ti kó gbogbo ń tó o fẹ́ rà, o ti kó sínú basket, o wá fẹ́ sanwó, wá lo POS. A ní sọ̀rọ̀ lérí eléyẹn torí pé ìyẹn fún rẹ̀ odindi topic ni tóun náà tóbi láyé ẹ̀. Àmọ́ kò sẹ́jọ́ tó nǹkan ń bẹ̀ tó jẹ́ ẹjọ́ tá a lè pàkíyèsí àwọn èèyàn pé ṣe é ṣọ́ra fún ni àbẹ́ mọ̀ ṣe kò tó nǹkan. Àwọn kéékèèké tí ń bẹ ń bẹ, ó ṣe é fojú fò níwọ̀nba, nítorí pé kìí ṣe láàrin wa àti ẹni tí wọ́n rajà tajà nìkan ni àlákọ̀ àti relationship wà. Bó o bá ń sanwó lẹ́nu POS terminal tó ti sanwó ọjà o, Visa ń bá yín dá sí nígbà míì, Mastercard ń bá yín dá sí nígbà míì, Europay ń bá yín dá sí nígbà míì. Àwọn tó jẹ́ international scheme tí wọ́n ń bá àwọn èèyàn ṣe settlement system nìyẹn. Àwọn ìlú míì náà, country ju country oríṣiríṣi ní local system wọn, you understand? Èyí tó yẹ sí pé owó tó o san, tó rò pé o ti san fẹ́ni tó rajà lọ́wọ́ rẹ̀, kò débẹ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n ti yọ l'account tiẹ̀, báǹkì tiẹ̀ ti yọ owó òun l'account, yóò fowó yẹn jíṣẹ́ fún Visa, Visa ó wàá fowó yẹn jíṣẹ́ fún báǹkì ẹni tó rajà lọ́wọ́ ẹ̀. Nígbà míì wá ní báǹkì ẹni tó rajà lọ́wọ́ rẹ̀ ti lè credit account rẹ̀ ṣáájú kan tó receive owó lọ́wọ́ Visa. Tí wọ́n bá receive owó lọ́wọ́ Visa bọ̀rọ̀ tán dẹ̀ ti sanwó kalẹ̀, ó láwọn charges kan tí ń lọ láàrin yẹn. Kí làwọn ìdájọ́ ṣẹ̀ríà? Àmọ́ yẹn ò kàn wọ́n nítorí wò rí sójú, wọ́n ti gbọ́jà lọ léńtì ẹ̀, ó ti ń lọ jẹun. Sòyí tó kàn wọ́n ni a fẹ́ sọ, òun ni ọ̀rọ̀ POS tó fi withdraw cash, tó ṣe transfer sí wọn, àbí tó lo machine terminal àwọn gangan láti fi sanwó. Kí ni Islam sọ lórí ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì ń ta tó fẹ́ avoid níbi ọ̀rọ̀ òun ni pé tó bá yẹ sí pé payment rẹ o delay rẹ̀, ó lọ gba owó lọ́dọ̀ ẹni tí ń ṣe POS lẹ́gbẹ̀ẹ́ àdúgbò rẹ̀, ọlá ipò rẹ̀ ní ará àdúgbò ní ẹ mara, ó gba cash lọ́wọ́ rẹ̀, ọ ò fún un ní transfer, ò ṣe transfer tiẹ̀ àbí kó sanwó tiẹ̀ padà sí lẹ́ẹ̀kan náà. Ìyẹn kọ́ la fẹ́ sọ. Èyí tí common people máa ń sábà ṣe náà ni pé kó o mú káàdì rẹ lọ, kó o tẹ password rẹ síbẹ̀, kó kàn ṣe transfer yẹn lẹ́ẹ̀kan náà, kàn dẹ̀ kó cash lé ọ lọ́wọ́. Tí cash tán kó lé ọ lọ́wọ́ tí ó mọ kéré sí transfer tó o ṣe sí wọn, bóyá o ṣe transfer, o tún sanwó lọ́tọ̀ ní àbó oníkan yọ charge nínú account rẹ̀, ń ṣàǹpadà ń jẹ́ sí pé iye tó o san fún wọn pọ̀ ju iye tó o fi gbà lọ, tó sì jẹ́ same currency, náírà to náírà, tí currency ó yàtọ̀ síra wọn. Èyí tá a fẹ́ focus lé lérí nìyẹn. Kì í ṣe transfer to transfer là ń sọ, kì í sì ṣe cash to cash là ń sọ. À ń sọ̀rọ̀ transfer to cash tí lábẹ́ same currency, tó dẹ̀ jẹ́ spot transaction, tí èsì pẹ́ delay rẹ̀. Ẹ ti mọ gbọ́ àwọn awuyewuye táwọn àfáà kan sọ pé kò tọ́, ẹ sì mọ gbọ́ táwọn àfáà kan sọ pé ọ̀tọ̀. Èèyàn náà ni àfẹ́ jọ gbé opinion àwọn àfáà kínní kejì, àfẹ́ jọ gbé yẹ̀wò wípé èwo gan ló yẹ ká ṣe ń bẹ̀. Kí ló bí ọ̀rọ̀ àwọn àfáà tán ní kọ̀tọ́ ká mọ̀ ṣe bẹ́ẹ̀? Ṣé èsì pé wọ́n ti mẹ́sìn le jù, wípé gbogbo nǹkan lọ́dọ̀ tí wọ́n ní mọ́ le, àbí àwọn náà rọ̀rọ̀ sọ? Àwọn àfáà tán ló tọ́, ṣé kìí ṣe pé wọ́n fẹ́ ṣàkóbá fún wa wájú Ọlọ́run? Àbáwọn náà lọ́rọ̀, àbáwọn náà ní point, wọ́n rọ̀rọ̀ sọ. Ìyẹn la fẹ́ gbé yẹ̀wò. Ṣé ara àwọn àfáà tán ní ọ̀tọ̀, ibì kan ni wọ́n dá wa padà sí. Sí mùsùlùmí gidi ò gbọ́dọ̀ gbọ́ kó má padà síbẹ̀, kó má ta ti wèrè lẹ́ẹ̀kan náà. Ọ̀rọ̀ tó yanjú tá Nàbì sallallahu alaihi wasallam sọ kó tó fayé lẹ̀ ni. Ṣe rí rìbá tá à ń pè ní owó èlé nínú Islam, ìran méjì ni. Rìbá kan bẹ tá à ń pè ní rìbá nasi'a, rìbá jahiliya.
Rìbá Abbas, rìbá tí ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀, owó èlé tó yẹ sí pé reason tó bí èlé yẹn òun ni àkókò. Àkókò versus èlé. Mo lówó lọ́wọ́ rẹ tó yẹ kó fún mi, mo wá sọ pé jẹ́ n fún ọ lákòókò, mo fún ọ lákòókò sí kó o fi san fún mi. Kí ni ìwọ wàá fi dí àkókò yẹn fún mi? Ni pé owó tí mo ní lọ́wọ́ rẹ yẹn kó tún lékún sí i. Owó tí mo ní lọ́wọ́ rẹ, kò sí reason míì tó fi lékún láti iye tó wà sí iye tí mo tún fi kún tó tayọ wípé mo fún ọ ní àkókò. Á já sí pé owó àkókò ló ń padà ń san fún mi. Àwọn tí ń lé lórí rẹ̀ yẹn, òfin compensate time táwọn ní finance ó pè ní time value owó. Value owó yẹn ń lọ sókè sí i látara time. Bí time ẹ̀ ṣe ń lọ síwájú ní quantity àti value owó yẹn náà ń lọ síwájú láti lè compensate time. Yìí tí ń jẹ́ rìbá nù. Time yìí ṣe tí yẹn máa tà fún yàn látara owó. Ẹni tí mo ti lówó lọ́wọ́ rẹ̀ tó yẹ kó san fún mi, mo wá ń ta time fún kì í fún ọ dìgbà báyìí, àmọ́ wọn náà fi san iye báyìí, ń fún ọ dìgbà báyìí, àmọ́ wọn náà fi san iye báyìí. Ní ti ń jẹ́ rìbá nù. Rìbá nàṣíà òun ló gbajúmọ̀ jù nínú ọ̀ràn rìbá. Òun l'Al-Qur'ani emphasize lé lérí. Àlàyé Anabi sallallahu alayhi wa sallam tọmọ Kùránì jèmí rẹ lọ, àlàyé rẹ̀ ló wá gbé wa dé level wípé rìbá kan tún ń bẹ tí ń jẹ́ rìbá al-fadl. Rìbá wípé mi ìyá olówó, wọ́n náà yá mi lówó, àjẹra wa lówó. Spot transaction náà la fẹ́ ṣe. A fẹ́ fi owó pààrọ̀ owó, bóyá gold to gold, silver to silver, àbáwọn nǹkan míì náà mẹ́rin míì tá nàbí sọ̀rọ̀ sálàm tún dákọ nínú hadith ni, bíi làbídùn, bíi wọ́n ti ń pè iyọ̀, bíi albur àti ashair. Mo fẹ́ gbé kalẹ̀, wọ́n náà fẹ́ gbé quantity kan náà kalẹ̀, a fẹ́ fi pààrọ̀ ara wọn. Òfin ni wípé tó bá ti jẹ́ gold to gold, tó jẹ́ same type náà la fẹ́ fi pààrọ̀ ara wọn, kò gbúdọ̀ pọ̀ jura wọn lọ, ìkan ò gbọ́dọ̀ ju kan lọ. Ok, nísìnyí tá a ná gold bí owó mọ́, torí lásìkò Anabi sallam tí ń sọ̀rọ̀ yìí, gold náà fi ń hun owó. Pure gold náà ní wọn ara ẹ̀ náà wọ́n ti yọ coins owó tí wọ́n ná. Ara silver ni wọ́n ti ń yọ coins dàrá dirham tí wọ́n ná. Wọ́n ń pè ti gold ní dinar, wọ́n ń pè ti silver ní dirham. Wọ́n ó gbé òṣùwọ̀n rẹ̀ kalẹ̀, wọ́n mọ iye gíráàmù tó jẹ́, wọ́n fi kan tó fi exchange ara wọn. Kò gbọ́dọ̀ jura wọn lọ, gold to gold. Ànábì ní tó bá ti yàtọ̀, bóyá ó jẹ́ gold to silver, gold to date, làbídùn, tàbí wọn ké fàṣítún, ẹ tà á bẹ́ẹ̀ bá ti fẹ́. Ibi tá a fẹ́ focus ọ̀rọ̀ sí ni pé nígbà tọ́rọ̀ ti wá di pé ayé ti ń ná owó fiat money, owó onípépà tá à ń ná yìí, tá a dẹ̀ back ẹ̀ pẹ̀lú gold. Àkọ́kọ́ purọ́ fara ayé ń pé gold la fi ń back ẹ̀. Iye gold tí central bank bá ní ní fi ń print paper, kó tó wá di pé wọ́n detach ẹ̀ lára gold. Ok, owó yẹn ó ti wà nípò gold tí gold náà wà lásìkò Anabi sallallahu alayhi wa sallam. Ìdájọ́ rìbá máa máa apply lé lérí, zaka máa máa apply lé lérí. Kò ní jẹ́ gold láàmú rí tí kéèyàn ní kó tó yọ zaka mọ́. Bó ní náírà náà ó yọ zaka, torí òun náà ti gbé gbogbo ìròyìn tí owó máa ń gbé wọ̀, ó ti gbé wọ̀. Ìjọba ti sọ pé ẹ máa fi ṣe medium of exchange, ẹ máa fi pààrọ̀ nǹkan. Gbogbo characteristics tá a gbọdọ̀ rí lára owó, ó ti pé sí lára. Tó bá rí bẹ́ẹ̀, á já sí pé òfin rìbá náà ó ti apply lé lérí. Má fi gold pààrọ̀ gold, ó ti túmọ̀ má fi náírà pààrọ̀ náírà, má fi dọ́là pààrọ̀ dọ́là, àyàfi tó bá ṣe déédéé ara wọn. Májẹ̀mú ní pé kó ṣe déédéé ara wọn, kó jẹ́ mithlan bi mithlin, bó ṣe wá nù hadith wípé adhahabu bi dhahabi walfiddatu bil fiddati. Anabi padà ní mithlan bi mithlin, yadan bi yadin, kó ṣe déédéé ara wọn, kíkan ọmọ jù kan. Àìjù yẹn náà là ń pè ní ó ṣe àtàsáwì. Tó bá ti jura wọn lọ, ó di ribal fadl, ó di rìbá tí àlékún tí ò yẹ kí mùsùlùmí ọmọ ṣe. Èèwọ̀ ni látẹnu Anabi sallallahu alayhi wa sallam, tí ọ̀gọ̀lọ́gọ̀ gbogbo àwọn àfa Islam tí ẹnu kò sí bẹ́ẹ̀. Kódà ẹni tí ò kọ́kọ́ gbọ́ yé, àbí inú àwọn tí ò kọ́kọ́ gbọ́ yé, Muawiya, Abdullahi ọmọ Abbas, àwọn náà padà ẹ̀rí múlẹ̀ yìí pé wọ́n padà reconsider position wọn. Àìmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ṣé gbogbo nta ànábì bá sọ náà kọ́ ní gbogbo sàábì mọ́ péjú síbẹ̀ níjọ́ tó bá sọ? Ẹ̀ẹ́n, ànábì sọ bẹ́ẹ̀, mi ò gbọ́ rí tẹ́lẹ̀. Nígbà tó gbọ́ lẹ́nu sàábì kan, tó tún check pẹ̀lú àwọn sàábì mi, ó padà wá rí i pé òun wrong. Ibi tí gbogbo sàábì ń lọ lòun náà máa lọ. Ó ṣẹlẹ̀ sí Abdullahi ọmọ Abbas bẹ́ẹ̀ àti Muawiya. Bó fẹ́ bẹ́ẹ̀ pé kọ̀ lálàáfíà pé ṣé Muawiya change opinion rẹ̀. Ibi tá a fẹ́ focus ọ̀rọ̀ wa lé lérí ni pé ribal fadli haram ni tí ó dàrú. Náírà tó náírà téèyàn fẹ́ exchange, ṣé náà wá ní í ṣẹlẹ̀ níbi POS tá a fi ń withdraw owó? Àwọn tá rò pé ní í ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n fún wa l'opinion pé kọ̀tọ̀. Ibi tí wọ́n tọrọ wọn ti jẹ wá nù. Ṣe rí pé kò sí sọ̀rọ̀ tó ṣe kó dànù lọ́rọ̀ wọn, kì í sì sọ̀rọ̀ pọ́n fẹ́ mẹ́sìn le. Ọ̀rọ̀ tí kò dàrú látàná tẹnu kò sí ni níjọ́ táyé ná gold. Gbà táyé wá dáyé náírà, dáyé pé dọ́là, dáyé owó pépà yìí, ǹjẹ́ tí n bá ṣe transfer sóní POS àbí mo fi káàdì sanwó fún un, ó yọ owó yẹn l'account mi, ó bọ́ s'account tiẹ̀. Ẹ jẹ́ n sọ pé ₦10,000 lápèjúwe. Yọ wá fún mi, wá bí mi pé ṣé kò wọ́n yọ charge papọ̀ mọ́? Mo ní kó yọ charge papọ̀. Èyí tó fi yọ 10,000, ó yọ ₦10,500 lápèjúwe, 10,200 lápèjúwe. Yọ wá dáwó padà fún mi ní cash. Náírà yẹn náà ló fún mi ní cash, kì í ṣe dọ́là, kì í ṣe currency mi, same currency. Ó wá fún mi ní 10,000 cash, ó yọ ₦10,500 ní account mi as transfer, ó kó cash tó kéré sí fún mi. Owó yẹn ò dọ́gba mọ́ abẹ́rẹ́ rí. Kò bá sì wá jẹ́ sí pé cash náà mo fún lọ́wọ́ ara mi fún charge rẹ̀, iye tí mo san in the end àti iye tó yọ lọ́wọ́ mi generally àti iye tó fi dá padà fún mi, agbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò dọ́gba. Difference tí ń bẹ láàrin rẹ̀ yẹn náà ní income tiẹ̀, owó oògùn tiẹ̀ àti wàhálà tiẹ̀. Àwọn àfáà tán fojú owó sówó wò, náírà to náírà, Nigerian currency kan náà, náírà to náírà, ó ti jura wọn lọ. À eléyìí ó yàtọ̀ sí ìta nàbì ní àmọ́ ṣe sallallahu alaihi wasallam nípa adhahabu bidhahabi mithlan bi mithlin, gold to gold kò gbọdọ̀ jura wọn lọ, silver to silver kò gbọdọ̀ jura wọn lọ. Ó ti jura wọn lọ regardless pé ẹ a fẹ́ compensate effort, ó ti jura wọn lọ. Ṣe ti rí nǹkan perspective tí bí wọ́n ti ń bọ̀ wá nù? Àti pé òjíṣẹ́ ńlá nàbì sallallahu alaihi wasallam, arákùnrin kan tá nàbì bẹ̀ níṣẹ́ lérí oko Khaybar, nkí máa bá a mójútó, máa bá a dáko bẹ̀, tọ́wọ́ adé ńjọ́ kan tó gbé làbídùn dé. Làbídùn yẹn, ànábì wa ń pè á, ṣé bí làbídùn Khaybar síbi gbogbo ẹ̀ ṣe ríre tọ́ dáa yìí? Ó ní àrárá o, èyí tó jáde ń bẹ̀ nínú oko, èyí tí ò dáa ni, àmọ́ mo kó èyí tí ò dáa yẹn méjì sọ́hùn rẹ̀. Sọ́hùn ní tá a bá ní múdù 4, méjì sọ́hùn rẹ̀ ní fi ń gba ẹyọ kan èyí tó dáa. Ọlọ́ọ̀bẹ́ni tó ní èyí tó dáa wá ní fún mi ní làbídùn tó dáa, èmi ò fún ọ ní èyí tí ò dáa, àmọ́ quantity èyí tí ò dáa yẹn, bí ká sọ pé apẹ̀rẹ̀ 2 yìí mọ̀ fi gba apẹ̀rẹ̀ kan èyí tó dáa. Ànábì ní mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ tó bá dijọ́ míì. Ṣe ìgbàgbé kí làbídùn wà nù rìbàwíyá ti ta dákọ̀ lẹ́ẹ̀kan mẹ́fà? Mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ tó bá dijọ́ míì, ń pé n tó ṣe yẹn ọ̀dà rìbánu. Kíkọ̀ tá ànábì kọ́ yẹn já mọ̀ yìí pé tó bá ti jẹ́ same currency, tó bá ti jẹ́ nǹkan kan, torí wọ́n máa fi rìbá, wọ́n máa fi san, wọ́n máa fi, wọ́n ti ń pè date, wọ́n máa fi sanwó nígbà náà. Ẹ̀ẹ́dì gbogbo nǹkan mẹ́fẹ̀ẹ̀fà tá ànábì dákọ̀ wọn, àwọn nǹkan tára ayé ń jẹ àti tára ayé máa fi tẹ́ máa fi ṣe níná lílò. Nígbà tí náírà náà sì jẹ́ ń tá a máa fi ṣe níná lílò, á já sí pé kò gbọdọ̀ jura wọn lọ, regardless pé eléyìí quality rẹ̀ dáa ju quality eléyìí lọ. Láti lè compensate difference yẹn la fi ní quantity yìí tó ní quality tó high yìí kó kéré sí quantity yìí tí quality rẹ̀ lò yìí, ká fi exchange ara wọn bẹ́ẹ̀. Ìntọ́fà ẹ má ṣe bẹ́ẹ̀ nù. Àwọn àfáà tí wọ́n á ní ẹ má lo POS, ẹ má fi yọ owó, ẹ má fi ṣe nǹkan kan, àwọn tí wọ́n dúró ló lérí nù. Nǹkan ṣe bí náírà to náírà ni, ẹ náírà kan náà lọ transfer, ìkan lọ gbà ní cash, mọ́ jèrè lé lérí. So kò tọ́ fẹ́ni tó fẹ́ gbé business POS kalẹ̀ láti ṣe business POS lẹ́nu kan, according to àwọn àfáà tán sọ́hùn. Ìgbìyànjú ni wọ́n ṣe, ojú tí wọ́n fi wò ó nù. Ẹ sì rí i pé ojú tán fi wò ó kì í ṣe pé eré wọn bá débẹ̀, àdìsí tó yanjú ni wọ́n dúró lé lérí. Torí ìjọ kan tí Muawiya radiyallahu ta'ala anhu tí ó lọ ja ogun kan tí wọ́n á kó ọrọ̀ ńbẹ̀, wọ́n kó gold ọ̀pọ̀. Àwọn gold wọ́n wá ń exchange wọn, wọ́n exchange raw gold, Gold tí wọ́n ti fi rọ nǹkan kan tí Lárúbáwó pè ní tíbúrù, wọ́n exchange ẹ̀ pẹ̀lú gold tán ti fi already ṣe chain ọrùn. Ṣe mọ̀ pé kí gold tó di chain ọrùn, kó tó di ẹ̀gbàwọ́, kó tó di gbogbo nǹkan ẹ̀ṣọ́ tí wọ́n á fi, àbí tá a sọ dabọ́ abọ́ ọ̀mú mi, èyí tó wá nu hadith kan nù pé abọ́ ọ̀mú mi ni wọ́n fi gold tá a fi ṣe abọ́ ọ̀mú mi, pure gold. Ẹnìkan ló ṣe wàhálà fi sọ sísọ di abọ́ yẹn. Goldsmith kan lẹ́gbẹ̀ẹ́ lọ fún tí táwọn pè lálágbẹ̀dẹ. Òun ni ó wàá bá yín rọ gold yẹn, fi rọ ntẹ́ ẹ fẹ́ fi ṣe chain, ẹ fẹ́ fi ṣe nǹkan, ẹ fẹ́ fi ṣe abọ́, gbogbo ntẹ́ ẹ bá fẹ́ sọ dà, òun ni ó bá yín sọ dì. Ẹ fẹ́ fi ṣe òkọ ọwọ́, yóò gbé sínú náà. Òun náà láwọn instrument tí ń lò, ó ná time ẹ̀, ó ná fi ó ṣe wàhálà. Kò ní í ṣe gbogbo wàhálà yẹn tán kẹ́ wá sọ pé kó má jèrè wàhálà tí ń ṣe. Wàhálà tó ṣe tó fi rọ gold òun ló fẹ́ charge yín, ló fi sọ fún yín pé gold táwọn sì sọ di cup, tẹ́nìkan bá fẹ́ rà á, tó wá jẹ́ gold tó jẹ́ raw one tí wọ́n ti sọ di nǹkan kan lọ fẹ́ fi ra rú gold tó ti di cup bẹ́ẹ̀, á charge rẹ ní owó tó ṣe déédéé wàhálà tá a ṣe láti sọ gold yẹn di cup. A wá sọ fún ọ pé ó máa exchange gold tó ti di cup yìí pẹ̀lú gold tó ju tí gold cup yẹn bá ń jẹ́ 500 gram, èyí tó mú wá tó jẹ́ raw láti fi ra ti cup yìí yóò máa jẹ́ 550 gram lápèjúwe. Ṣe pé gold to gold náà ni, but kan ti di cup, wọ́n ti ṣe wàhálà lérí kan, wọ́n ti làágùn lórí ẹ̀, tó béèrè fún kẹ́ni tó ṣe wàhálà ó jèrè. Tó bá sì lóhùn ó jèrè, iye tí ó máa fi gbà nínú raw gold yóò máa pọ̀ ju tó ẹ̀kọ́ gbà lọ, yóò wá fa kí gold ó ju gold lọ. Ìyẹn ni Muawiya dánwò ńjọ́ náà tí Abdullah Ubadah ibn Samit, táwọn kan sì ní Abu Darda tó bínú pé rìbátà nẹ́bì ní àmọ́ ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ ló ṣe yìí. Wọ́n sì ní wọ́n ẹjọ́ escalate lọ sọ́dọ̀ Umar ọmọ Khattab, òun lọ khalifa ńgbà náà. Umar gbọ́ sí, Umar ní òótọ́ ni Ubadah ibn Samit sọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí yanjú, ó sì jọ ohun tí ń ṣẹlẹ̀ ń bí POS? Ẹ mo ṣe transfer ₦10,000 sí ọ, àbí o tún yọ charge ń bẹ̀, ó ṣà ń jẹ́ bíi 10,500 lọ́yọ̀ lákàùntì mi, nítorí pé o fẹ́ fún mi ní cash 10,000, same currency, regardless gbogbo effort tó lóò ṣe lọ, ó bá mi get cash wọn. Ó ti ń jọ ọ́ tòótọ́ làwọn tán takú fi takú wọn lé. Àmójú míì tó yẹ ká tún fi wò ó rè látọ̀dọ̀ àwọn tí wọ́n sọ pé ọ̀tọ̀, òun ni wípé wọ́n ní ẹ má jẹ́ àgbàgbé, èèyàn ní ṣe wàhálà kọ́ làágùn kó fìtínà kí Islam ó dìnnà yẹn, tó bá ti jẹ́ sí pé wàhálà tó ṣe mubahu ni. Wàhálà tó ṣe kìí ṣe wàhálà lásán, kò gbọ́dọ̀ ó ní right láti jèrè wàhálà rẹ̀. Ṣe é rí wípé tí n bá pe ọmọ kékeré àbábúrò tí mo lè ránṣẹ́, tí mo á ní lọ bá mi gbowó wá lọ́wọ́ lágbájá, ṣé haramu ni? Àdúgbò kejì mo rán lọ, ọ̀nà tó jìnnà mo rán lọ, tí ó wọ mọ́tò lọ, tí ó rìn lọ, àbí tí ó ná táìmù àbówó náà kó tó lọ kó tó bọ̀, lọ bá ń gba owó wá lọ́wọ́ lágbájá. Ìyìn fowó rán o, mo kàn ní ó lọ bá ń gba owó wá lọ́wọ́ tàmọ̀dù. Ó wá lọ, ó bá mi gbà. Mo á tọ́ ọba tí wọ́n ń bọ̀ wálé, wọ yọ owó mọ́tò nínú owó tó bá mi gbà. Mo ní ó lọ bá ń gba ₦10,000 wá. Mo á ní ó yọ owó mọ́tò ńbẹ̀, ó yọ owó mọ́tò ₦200 àbí ₦400 ńbẹ̀, owó tó fi lọ tó fi bọ̀. Ó tún dé náà, mo ní owó tí ó compensate wàhálà àti fìtínà rẹ̀ yìí, yọ òun náà níbẹ̀. Ó ṣàpadà yọ 1,000, ó mú 9,000 wá fún mi. So burú? Ṣe é mọ̀ pé kò burú? Ẹni tí ibi tá à ń bọ̀ wá lọ́rọ̀, ẹni tí ń operate POS àtòógùn tóun náà là tó lọ́ọ́ bá wa gba cash wa, sọjọ́ra wọn àbí ọ̀jọ́ra wọn? Wọ́n ní ṣé tí ń jọra wọn bọ̀ wá, tó bá tọ́ fún wa láti compensate ẹni tá a ránṣẹ́ kí lọ́ọ́ bá ń gba owó wa lọ́wọ́ lágbájá. Ẹ mọ̀ wo tó ní POS. Ìpele míì nínú example ni pé ọ̀dà mo wá fẹ́ ní ọlọ́ọ̀ bá ń gba owó wa lọ́wọ́ lágbájá, àmọ́ mo need láti fún ní ATM card mi, wá lọ bá ń yọ owó wá ní báǹkì. Àmọ́ ṣe bẹ́ẹ̀ nígbà míì náà, tá a trust ọmọ kan, á gbé ATM lé lọ, á sì fún ní password pé lọ́ọ́ bá ń fi yọ owó wá ní báǹkì. Ó lè má jọ ọmọ gan, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ọkọ rẹ̀ ń jáde. Ìwọ náà tún wò pé kò nídìí kó tún jáde, bí password rẹ lé lọ́wọ́ àti káàdì rẹ tí ìyàwó rẹ ọba ní tó bá ṣe trust débẹ̀, ó wá gbé password rẹ lé lọ́wọ́ àti ẹ wọ́n ṣe ń pè credit card rẹ àbí debit card rẹ. Debit ní ẹja fi ṣe example.
Credit ó tún complicate àlàyé wa. Debit card rẹ̀, ó gbélé lọ́wọ́ pé kó bọ̀ fi yọ owó wá, ọwọ́ abọ́ yọ ọ́ dé. Owó tó fi wọ mọ́tò lọ, tó fi wọ mọ́tò bọ̀, ó ní ọ yọ nínú owó yẹn. So nínú owó náà ló ti yọ, àtowó tó fẹ́ fi compensate ìgbìyànjú àti time rẹ̀ tó lò, tó dẹ̀ worth compensation. So nígbà tí ó bá dá owó yẹn padà wá fún ọ, kìí ṣe owó tó ní ọ yọ gangan ní ọ̀jẹ̀ mọ́, toró ti deduct àwọn charges tó ní ọ yọ ńbẹ. 9,000 ló padà deliver fún ọ. Bí 100,000 ló ní ọ lọ yọ wá fún báńkì, 900 àbí ₦95,000 ló padà deliver fún ọ. 5,000 tó jẹ́ difference yẹn, ó tẹ̀wọ̀ náà lọ́rùn pé kó mú un sọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé owó tó o gbà lọ́wọ́ rẹ̀ kéré sí owó tí oní ọlọ́gbà wá? Kíní yóò tún sì jọra wọn 100% pẹ̀lú tá à ń pè ní POS business, toró ní POS, a ṣe transfer fún s'account tiẹ̀, ó wọnú account ẹ̀, ipò òun lòun ní owó tá a transfer sí yìí, lòun náà wá fún wa ní cash. Ó yàtọ̀ sẹ́ni tá a fowó rán pé ọmọ yìí lọ́ọ́ bá ń yọ owó wá. A fowó rán òun, a fún lówó wípé wá bá mi gbà mí wá. Kì í ṣe money to money, bá ń gbowó wá ní difference díẹ̀ wà ń bẹ̀. Àmọ́ tá a bá ń fi làákàyè bá a lọ, tó bá padà di pé ọmọ tá a fẹ́ rán, a sọ fún un pé, "Ah, ọmọ yìí, wò ó, mo ti sọ ATM card mi nù, ní ìmọ̀ ibi tí mo fi sí mọ́, mò ń wá yín rí, àbí mi ìfẹ́ share password mi pẹ̀lú ẹ̀ nítorí matter trust." Ó wulẹ̀ violate òfin níta àtijọ́ agree pẹ̀lú báǹkì pé kí n máa disclose password mi pẹ̀lú anybody nítorí fraud. Ọmọ, jẹ́ n transfer ₦10,000 sí ọ sí account ọmọ yẹn, wá bá mi jáde, bá ń lọ báǹkì. Báǹkì rẹ̀ ní ọ̀lọ́ òun, kì í ṣe tèmi mọ́. Mo ti transfer owó yẹn s'account rẹ̀, òun ní ó wá lọ yọ ọ́ wá látọ̀dọ̀ ààrẹ, yọ sọ di cash. N tí ń ṣẹlẹ̀ ń bi cash tá ń gbà lọ́dọ̀ àwọn ní wọ́n ṣe ń pè ATM tá oní POS àti cash tá a fi ń deposit sọ́dọ̀ wọn náà nìyẹn. Òun ní pé a rán wọn ń ṣẹ́, àmọ́ bá a ṣe rán wọn, òun ní pé owó tí ń bẹ lọ́dọ̀ tèmi yìí tí mo fẹ́ lò ó but in ní access sí, nítorí owó yẹn ìṣòwò cash, cash dẹ̀ mo need, mo fẹ́ transfer rẹ̀ sọ́dọ̀ tiẹ̀. Ìwọ wàá lọ gba owó yẹn wá látọ̀dọ̀ báǹkì rẹ àbí ATM tó bá fẹ́ lò, bá mi cash owó yẹn jáde. Ọ wàá yọ owó mọ́tò rẹ ńbẹ̀, gbogbo gbìyànjú àti wàhálà rẹ yọ ọ́ níbẹ̀. Tún túmọ̀ sí pé mo kó owó kan fún, amount tí mo kó fún kọ́ mo fi gbà padà, kò ṣe déédéé ara wọn mọ́, náírà to náírà sí ni. Bá a ṣe máa ń transfer sọ́dọ̀ ní POS tí ó kó cash fún wa tí ò ní dọ́gba pẹ̀lú iye tá a san, tí difference ó wà ń bẹ̀. Àwọn àfáà tán náà wọ́n allow ẹ̀, wọ́n ní n táwọn rí ń bẹ̀ kò tayọ wípé a compensate service yẹ, òógùn rẹ̀ àti fìtínà rẹ̀. A sọ fún un pé iye tó jẹ́rìí, torí pé táwa gangan bá ṣe kinní yẹn fúnra wa, làágùn ká tó rí ṣe. Ẹ má jẹ́ atanra wa mọ́. Owó tí ń bẹ ní báǹkì, ká tó rí àǹfààní rẹ̀ jẹ níjọ́ tá a bá nídìí cash ni, kì í ṣe irú ìgbà la máa nídìí cash o. Níjọ́ tá a bá nídìí cash, ká tó ráǹfààní owó yẹn jẹ, òógùn àti wàhálà tá a là, kódà á tún náwó. Èé ṣe tá a wá fẹ́ gba cash yẹn lọ́wọ́ ẹnìkan ní àbáyé, tá a wá rò pé kò yẹ ká sanwó yẹn fún un? Táwa gangan bá fẹ́ get ẹ̀, àwa gangan bí ẹ̀ cost. Kí n tó láti ilé tèmi kí n tó dé báǹkì tó súnmọ́ jù, drive 15 to 20 minutes ni yóò fi wa mọ́tò. Ìtumọ̀ ẹni pé tí n bá fẹ́ wọ mọ́tò tí èsè pé mo drive mọ́tò tèmi náà, n bá tiẹ̀ drive mọ́tò ń ṣàrí ipò sí cost kan lòun náà. Tí n bá gbé taxi, ìyẹn náà tó ₦1,000 kí n tó dọ̀hùn. Ìmọ̀ lé ńgbà míì, ìyẹn lọ bẹ́ẹ̀, ìyẹn bọ̀ bẹ́ẹ̀, màá wá queue. Tí n bá dọ̀hùn, ó lè jẹ́ nú òrùn nígbà míì torí mi ó gbóná. Mo wá rò pé dúdú kìíní yẹn, tẹ́nìkan bá lóun ó ṣe é fún mi, ọ̀fẹ́ ni kò ṣe é. So halali ni service tí ń ṣe. Tí yẹn bá dẹ̀ ń ṣe service halal, ọ̀tọ̀ kò jèrè ẹ̀. Nínú wàhálà táwọn POS business máa ń ṣe nígbà míì, in fact lọ́pọ̀lọpọ̀ gbà, láti ìgbà tí Nigerian government ti set withdrawal limit pé lójúmọ́ o ti léye cash tẹ́lẹ̀ withdraw, wọ́n á lọ sí báǹkì yìí, báǹkì yẹn ní maximum iye tóun lè fún wọn lójúmọ́ ní 10,000. Tí wọ́n bá ti wá rí i pé àwọn ò rí gbà jù bẹ́ẹ̀ lọ, ó ti gba cash 10,000 sọ́wọ́, ó dé 100,000 sí ló fẹ́ gbà wá fún daily business rẹ̀. Yóò tún wá ṣe transfer láti account rẹ̀ sí account báǹkì míì, yóò tún ṣe transfer sí First Bank, yóò tún sáré lọ nearby First Bank branch tó bá wà nítòsí, First Bank branch, wípé òun tún fẹ́ yọ owó míì.
Bóyá 50,000 ló send síbẹ̀, àwọn tún ní maximum tó lè yọ lọ́dọ̀ tiwa lé ní 40. Yóò tún yọ yẹn náà, yóò tún ṣe transfer sí GTB. Tó bá wá rí cash gbà tán, bóyá ó 100 gbà, bórí 200 gbà, mọ́tò ní wọ̀ láti báǹkì kan sí báǹkì mi o. Time ní ná, fìtínà ní í ṣe. Ṣẹ̀ríà Ìsìláàmù tá a mọ̀ kì í sọ pé kéèyàn ó ṣe dúró adúrú wàhálà báyìí kọ́ wá sọ fún pé ò lè jèrè ẹ̀. Àwọn kẹ̀kẹ́ ò sínú àṣà àṣàrẹ̀ ọba tí ń ṣòfin fún wa kó sọ yìí pé ó tọ́ láti ṣe gbogbo wàhálà yìí, àbí tí kálukú ọba ṣàṣe individually fún rẹ̀, ó tọ́ láti ṣe fúnra rẹ̀. Ẹnìkan wá fẹ́ bọ́ ọ ṣe, wọ́n á ní tọ̀, wọn ò gbọ́dọ̀ jèrè lérí ẹ̀. Kò sínú àṣà ṣẹ̀ríà tá a mọ̀. Ṣẹ̀ríà kan náà yìí o, kò sínú àṣà rẹ̀ yìí pé kó ní kéèyàn làágùn kó oògùn rẹ̀ ó dẹ̀ máa dànù. Àwọn ibi tí yẹn ti lè làágùn tí oògùn ti máa dànù, ó ṣe wàhálà látàárọ̀, wọ́n ní kí ló ń ṣe tó fi wá dalẹ́ tó ṣe nǹkan kan tẹ́bi ń pa tó ń fìtínà lábẹ́ òrùn? Á ní ọtí ni, ọtí ló ga, ọtí kan lọ gbé sábẹ́ òrùn, ọlọ́ díbà rẹ̀ kó òun prepare ọtí, àbọ̀ ń tọ́jú ẹ wọ́n ṣe ń pè ẹlẹ́dẹ̀ táwọn kan fẹ́ rà lọ́wọ́ rẹ̀. Irú wàhálà báyẹn kò ní kíma ṣẹ̀ríyà, kò ní value, kò wà mutakawim. Àmọ́ wàhálà tí yẹn bá ṣe tó jẹ́ halal, tó jẹ́ mubah, èèyàn lè make owó látara rẹ̀. Ó ní commercial value nínú from a sharia point of view. So látara bẹ́ẹ̀, ó lè monetize ẹ̀kọ́ sọ́dọ̀wọ́. Perspective táwọn àáfàá àtọ̀hún fi wò náà, àwọn wò níwò wàkálà, àrán yẹn ń ṣe, àbí ká sọ pé ìjáratul ashkhas, àrán yẹn ń ṣe pé báwa ṣiṣẹ́ báyìí, tó béèrè fún ká san ujra rẹ̀ fún, ká san owó oògùn rẹ̀ fún. Àwọn tọ̀hún wò níwò yìí pé àwọn àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ, àwọn wò ń wò yìí pé ẹ gbàgbé iṣẹ́ tó ṣe, in the end ó padà di money to money. Ṣé money to money ni? Kò dọ́gba mọ́, same currency, ribal fadli. Ṣètì wá rí i pé ọ̀tún ò ṣeé wò kíyàn sọ pé òun ò fẹ́ wò sí, òsì náà ò ní ṣeé wò kíyàn sọ pé òun ò fẹ́ wo ọ̀tún rárá. Ó ti ṣẹlẹ̀ sí mi rí ní ìjọ kan. POS ò tí ì kálẹ̀ báyìí, so kò tiẹ̀ wulẹ̀ sí POS rárá ní àdúgbò wa lágége ńjọ́ náà. Mo wá jí láàárọ̀, mo káṣùbà tán kà ẹ kí ni kí n mo fẹ́ yọ owó. Wọ́n rò pé kí n tiẹ̀ fi yẹn náà sẹ̀. Usually bóyá yẹn wọ́n pé ọmọ kan kọ́ wá náà yẹn lọ́wọ́, yẹn lè tọmọ ọmọ tó bá ṣe trust tí yẹn lè fún ní password. Jẹ́mi náà lọ́ọ́ ṣe fúnra mi láti ilé lọ́dọ̀ wa, almost ní 2 kilo, ní 2 kilometre sí bank, àbí kí n sọ pé ATM machine tó súnmọ́ jù. Ṣe ń pé àṣà wa Nàìjíríà ni pé ATM kì í sábà, wọ́n yìí sábà detach ẹ̀ lára bank, pé KTM wà káàkiri nítorí security àti insurance tó cover bank. Wọ́n sọ wọn pé kò cover kẹ́ kàn lọ ṣe ATM síbì kan tí kò secure, táwọn èèyàn fọ ATM tí wọ́n kówó lọ. Nítorí bẹ́ẹ̀, mo ní láti rìn. Ìrìn yẹn tẹ́ mi lọ́rùn láàárọ̀ ọjọ́ náà, torí mo rí bí exercise. Ó wù mí kí n ṣe exercise láàárọ̀ ọjọ́ náà. Mo mọ̀ kan dání àjọ lọ. Nígbà tá a débẹ̀, a bá queue tó long, queue tó long, tó serious gan. Àwa náà queue, à ń enjoy yẹn. Òrùn tí ràn, òrùn tí ràn, àárọ̀ kùtùkùtù. Àwa gbà gbà tó kan ká gba owó, ó ti ń ku èèyàn méjì sí mẹ́ta níwájú wa, lẹ́yìn tá a ti waste time tá a fi rìn débẹ̀ almost 20 minutes. À ń pè bẹ́ẹ̀ National, ẹni tó bá máa gègé ó ti mọ̀ bẹ́ẹ̀. Zenith Bank kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwa queue síbẹ̀ fáá. Nígbà tí yóò kàn wá, lẹ́yìn tá a ti ná more than 30 minutes lórí queue, tí ó wàá kàn wá pé ó kan tán wa ní ọba di out of service, kò dispense owó mọ́. So gbogbo time yẹn waste pẹ̀lú time tá a lò wá láti ilé àtìrìn tá a rìn, almost wákàtí kan láti waste. Mi ì lè padà sílé láì gbowó nítorí mo need cash. Ọwọ́ akú kí n kémi àtọmọ náà ká gbé ìrìn nípa òkè ibi tá a wà yìí kò kúkú jìnnà mọ́ sí Ìkẹjà ní ọba Akran. Làbá ìrìn lágbègbègbègbègbègbègbègbè, ara sì yá àárọ̀ kùtùkùtù. Gbàtà àárín ìrìn náà padà dá kan, orí ń gbóná tó láti dé Computer Village tán ká tó rí àwọn branches yẹn pọ̀ lọ́ba Akran láwọn báǹkì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n lé ATM, but àfi bí ìgbà pé gbogbo wọn ti ṣèpàdé pé láàárọ̀ èní o, lágbájá ń bọ̀ wá yọ owó, ẹ mọ gbogbo yín out of service ní kó jẹ́ out of service ní kálukú wọn. Èyí tá a tó rí tí ò jẹ́ out of service tá a fi rí bí yọ owó ńjọ́ náà, àti súnmọ́ Computer Village tímọ́tímọ́ pẹ́pẹ́kípẹ́kí látòdìndí capital lọ́dọ̀ Alágége, kí n wá rìn dé Computer Village. Wọ́n wá kan ká máa rìn bọ̀ wá padà, ká máa pẹ́ mi ò lè rìn eléyìí mọ́. Àwa gbé mọ́rúwá, à ń bọ̀ wálé. A ná owó, a ná time, Àná effort kẹ́nìkan wá sọ fún mi pé dodo wàhálà yẹ jẹ́ ń bá yín ṣe, ẹ mọ̀ worry, kí n wá sọ pé n tó ṣe òun ṣẹ́rán kò ní value, kò lè make you out of it, kì í ṣàṣà ṣẹ̀rí Ọlọ́run tá a mọ̀. So látara bẹ́ẹ̀, àwọn àáfàá tí wọ́n rò pé èèyàn lè fi charge owó, perspective tí wọ́n wò lọ nìyẹn, pé gbogbo owó lè deny, àtẹni tó nínú náà, gbogbo owó lè deny ìrànlọ́wọ́ tí POS operator ń ṣe fún gbogbo wa, a lè deny yẹn. Ṣẹ̀rí Ọlọ́run yẹn dẹ̀ ṣe ṣẹ̀rí àti mọ́ deny reality. Ṣé reality life àwọn èèyàn ní yóò take it into consideration. So látara bẹ́ẹ̀, ó jẹ́ àmọ́ mọ̀ yìí pé a tún gbọ́dọ̀ tún wò dáadáa, kọ́ mọ́ jẹ́jú tá a fi wo àwọn àdìsí wọn láfi wo kínní yìí. Tá a bá wò dáadáa, a rí i pé ọjọ́ àròyé kan tó ti ṣẹlẹ̀ láàrin àwọn àfáà wa nínú Ìsìlámù rí látọjọ́ tó ti pẹ́. Ṣe pé kò sí ATM, kò sí POS láwọn ìgbà náà tá a fi máa lọ wádàájọ́ POS nínú tíráfíkì òní bámbì kankan. Ntọ́jọ́ láwà lọ́bẹ̀, ntọ́jọ́ tí wọ́n ti debate rí, òun ni ọ̀rọ̀ ẹni tó ta gold, gold to gold tí mo sọ lẹ́ẹ̀kan, tí ẹnìkan gbé raw gold dání. Gold yẹn náà wọ́n fi máa yọ currency, àwọn coins tí wọ́n ná currency gbà náà, gold, pure gold náà fi máa ṣe coins. Ó fẹ́ travel, ó fẹ́ tẹ̀lé àwọn kan ṣe ìrìn àjò, ìjáde kánjúkánjú, ó sì ní raw gold nílé. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ó bá máa náwó, kò ní raw gold ńláńlá tó kó dání, kò dùn ún náà dàbí owó tán bá ti ṣe dọ́rùbù rẹ̀, tán ti sọ di coin, tán ti bá àwọn tí ó sọ di coin, àwọn goldsmith, alágbẹ̀dẹ, àwọn ò ti ní bá ṣe ń ṣe é, wọ́n ti ní instrument yẹ, yóò ná wọn time, yóò ná wọn lóògùn táwọn jòkó tì nù ní tí wọ́n kẹ́kọ̀ọ́ ń pa rẹ̀ ni wọ́n wọ̀n tí ò ní ju iye gíráàmù tó yẹ kí coin kọ̀ọ̀kan bá jáde lọ, tí wọ́n mọ̀ sí pé eléyìí dínárì kan ní, eléyìí ó di ní dínárì 2 báyìí. Ó ti ní calculation tí ń bá dé, ẹ̀kọ́ ni wọ́n kọ́ débẹ̀, ìgbìyànjú àti wàhálà wọn ń ṣe débẹ̀. Ọwọ́ akóró gold tó ní, ó gbé lọ fún goldsmith pé ó yá, bá mi sọ́dọ̀wọ́, mò ń jáde, mò ń lọ bìkan, àwọn tí ń tẹ̀lé ti ń lọ, ìfẹ́ kan já mi lẹ̀. Wọ́n ní wọ́n béèrè lọ́wọ́ mọ́ Málíkì pé ǹjẹ́ goldsmith yẹn lè deduct owó tiẹ̀, charge tiẹ̀ nínú gold yẹn, tí ń túmọ̀ sí pé gold tí ó fi dá padà kò ní worth déédéé gold tí ẹni yẹn san mọ́, yóò reduce ní quantity. So ẹni yẹn kó gold kalẹ̀, ó gba gold míì tó below déédéé tó kó kalẹ̀, àmọ́ sífà yẹn ti change níwọ̀nba. Raw ló gbé kalẹ̀, ó fi gba coins. Raw tó wá gbé kalẹ̀, bóyá ó jẹ́ 500 gram, ó fi gba coin tó jẹ́ 490 gram lápèjúwe. 10 gram yẹn ni goldsmith mú sápò pé owó iṣẹ́ tèmi lélẹ́yìí. Wọ́n ní Ìmáàmù Málíkì ní la ara bihi ba'san, òun ò rò pọ̀ bad. Àmọ́ fatuwa yìí, àwọn èèyàn jiyàn rẹ̀ gan-an ń pé ṣé Ìmáàmù Málíkì sọ bẹ́ẹ̀ tòótọ́, pé torí tí Ìmáàmù Málíkì sọ yìí, direct violation ló jẹ́ sí àdìsí tí Muawiya ọjọ́ sí, tí wọ́n ń mú kọ́ọ̀pù gold fi exchange raw gold, kọ́ọ̀pù tí goldsmith ti ṣiṣẹ́ lé lórí. Fact tó wà ń bẹ̀ ni pé a lè ignore wàhálà tó ní wàhálà ṣe láti lè sọ gold yẹn di nǹkan tuntun mi. Wọ́n ní Imam Malik lóhùn ò rí bá sùn bẹ́ẹ̀. Ara àwọn ọmọ kí Imam Malik kọ̀ọ̀kan tán support opinion yẹn tán dúró lórí bẹ́ẹ̀. Àṣìrá àwọn ọmọ kí Imam Malik kọ̀ọ̀kan tán ní rárá, àtàwọn tó tiẹ̀ dúró lórí pé Imam Malik ò sọ bẹ́ẹ̀, wọ́n fi purọ́ mọ́ ni. Àwọn èèyàn la rí tó jẹ́ instances ń bẹ nù Bidayatul Mujtahid Ibn Rushd àti Tamhidu Abi Umar ibn Abdul Barr, tí wọ́n sọ pé Imam Malik yìí, àwọn kan fò opinion yìí tì sí ọ̀dọ̀ rẹ̀. So léyìí tá a lè yálò sí ibi ọ̀rọ̀ POS, cash in àti cash out business, tá a lè yálò síbẹ̀ léni, ọjọ́ra wọn. Bó ṣe jọra wọn ni pé transfer owó tá a ṣe, owó transfer tá a ṣe sí oní POS, ẹjẹ́ á fi wé tíbúrù, ẹjẹ́ á gbé sípò gold tọrọ cash tó sọ owó yẹn dà fún wa, ẹjẹ́ á gbé sípò adhabul musagh, gold tán ti manufacture, gold tán ti ṣiṣẹ́ lé lérí, àbí adhabul madrub. Sífà ti yàtọ̀, ó ti yàtọ̀ níwọ̀nba síra wọn. So tá a bá ti transform gold tọrọ, tá a ti sọ di èyí tí wọ́n ti manufacture, tó bá tọ́ láti yọ nǹkan kan ń bẹ̀ as charge fún ẹni tí ó ṣiṣẹ́ àti wàhálà yẹn, yóò tọ́ fún POS operator náà láti yọ nǹkan kan nínú owó ní currency kan náà, láti yọ ọ́ Nínú àkáǹtì wa ni, àbí kó sì gbà á lọ́wọ́ wa separately lọ́tọ̀ náà, nǹkan kan náà ni. Kì í ṣàǹjẹ́ pé iye tá a san fún kọ́ ló fi dá padà fún wa in cash, ó ti below. Iye tá a san fún pọ̀ ju cash tí ó fún wa lọ, ó ti jọra wọn pẹ̀lú mọ́síálà wọn. Tó bá jẹ́ sí pé a rí inú àwọn afá Islam tó ti fara mọ́ yẹn tòótọ́, tí ìlànà wọn sì ṣe é tẹ̀lé, tágbọ́yé wọn ṣe ó ṣe é fi rí náà, àti ní basis bó ṣe lè wulẹ̀ kọ́ mọ́. Ṣèbí Ibn Taymiyyah náà àtọmọkéwò rẹ̀ Ibn Qayyim, àwọn méjèèjì náà dúró lórí ibi tí wọ́n ní Imam Malik dúró sí òun pé gold téèyàn bá ti ṣe wàhálà tó sì sọ di chain, ó ti sọ di wàhálà ní goldsmith ṣe ní pé so ẹ lè exchange chain àti iye gíráàmù tó bá wù kó jẹ́, kò nídìí kẹ́ wo kó ṣe déédéé ara wọn mọ́, torí goldsmith náà gbọ́dọ̀ jẹun, alágbẹ̀dẹ gbọ́dọ̀ jẹun. Ibn Taymiyyah sọ bẹ́ẹ̀, Ibn Qayyim náà sọ bẹ́ẹ̀ nù I'lamu al-Muwaqqi'in. Èyí tá a rí ọ̀rọ̀ POS operation, wọ́n ṣe ń pè POS operation, àwọn tán fi ń yọ cash. Tọ́jú tá a bá ń sọ̀rọ̀ POS, ká máa rántí pé àwọn tán fi ń tajà ọ̀tọ̀, àwọn tán fi ń yọ cash jáde, tán fi ń gba cash wọlé, tí ń jẹ́ pé transfer against cash, cash against transfer, àwọn tán ń ṣe yẹn fún wa, a lè rí yẹn gbé sí level yẹn. In fact, tí ó bá tún jù bẹ́ẹ̀ lọ. Àwọn tán ní rárá ṣe ká má ṣe bẹ́ẹ̀, wọ́n mú Hadith Abdullahi ọmọ Umar wá. Abdullahi ọmọ Umar, ẹnìkan wá bá wọn ní bàbá kan wá bá bàbá ní sọ fún wípé òun máa ń rọ, alágbẹ̀dẹ lòun, àwọn èèyàn máa ń mú gold wá, òun dẹ̀ máa fi bá wọn rọ nǹkan bá fẹ́, ẹni tó bá fẹ́ fi rọ òrùka, tó bá ti lòka lòka àwọn tán, tó bá tú sùn, ó tún lè ní kí n bá òun gbé sínú náà, kí n tún yọ padà, kí n tún bá wọn sọ di chain, kí n bá wọn sọ. Mo máa ń bá wọn ṣe àwọn tí ń ṣe yẹn, wàhálà ni. Èmi náà ní instrument tí ń lò, mo kẹ́kọ̀ọ́ ń pẹ́ ni, kì í ṣe any ordinary people ló lè ṣe, person ló lè ṣe. So ǹjẹ́ mo lè máa yọ charge mi nínú tó pé tí ń fi dá padà fún wọn kò ní tó tí wọ́n mú wá, tí wọ́n dẹ̀ mọ̀ sí tí èṣe tàbòsí? Abdullahi ọmọ Umaru ní rárá, ó gbọ́dọ̀ ní déédéé tí òkà yẹn bá wọ̀n náà ní raw gold tọ́jú wa náà gbọ́dọ̀ wọ̀n, weight wọn gbọ́dọ̀ yàtọ̀ síra wọn. Wọn l'Abdullahi Umaru takú. Èyí lè rí táwọn àáfàá tí wọ́n ní adhabul musagh, bí àhùlíyì ni àbí chain ọrùn, ẹ̀gbà ọwọ́, nǹkan kan, gbogbo wàhálà tó bá wù kẹ́ ẹ ṣe lé ẹ̀ bá fi kọ́lé, òun àti raw gold nǹkan kan náà ni nínú àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé ni. Àmọ́ gẹ́gẹ́ bí atótónu táwọn àáfàá tún ṣe, ó fi hàn wá wípé ọ̀rọ̀ tó fẹ́ dáa jù, tó dẹ̀ fẹ́ lálàáfíà jù, òun lọ̀rọ̀ àwọn tán sọ wípé ẹni tí ó bá ṣe wàhálà, ẹjọ́ jẹun wàhálà rẹ̀. So ìtumọ̀ rẹ̀ ni pé POS business fẹ́ni fún operator tí ń ṣe, tí ń bá wa yọ cash jáde, tó gbà òun gbà in form of transfer, ó bá wa sọ ọ́ di cash fún un láti jèrè wàhálà yẹn, fìtínà tó ṣe láti wọkọ̀ láti báǹkì kan sí báǹkì kan torí ń kọ́ fẹ́ rí cash. Fìtínà yẹn ṣe fìtínà lásán, fìtínà tó ní kíímà ni, tọwọ́ ti kan compensate ẹ pẹ̀lú. Ní tí ó jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ ni pé asbábù tarjih wa rè. Ní tí ó jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ ni pé owó tán pè ní cash, kíímà ṣìrà rẹ̀, purchasing value rẹ̀, ó yàtọ̀ sí owó tán ń gbénu báǹkì àbí wọ́n ṣe ń pè mobile app rẹ̀, owó tí ó jáde síta in cash. Bẹ́ẹ̀ ni kíímà ṣìrà ìyá owó tí ń bẹ nínú àkáǹtì rẹ̀ ó yàtọ̀ sí, kì í dọ́gba nígbà míì. In fact, lọ́pọ̀lọpọ̀ gbà, especially nírú Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì wà unbanked, tó jẹ́ sí pé cashless policy wo ò tí strong dáadáa, gbogbo nǹkan wa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wa sì jẹ́ cash based. Nǹkan pọ̀ tó ò ní rí ṣe láì ní cash lọ́wọ́, transfer ò ní ṣe ọ́ láǹfààní. Á já sí pé kì í ṣe gold to gold dàbí bẹ́ẹ̀ ṣe ń wo òun mọ́, nítorí pé ibi tó dé tẹ́bi ń pa ọ́ lálẹ́ lápèjúwe, ó wá wà lọ́nà ìgbèríko kan, ìrìn àjò lẹ́ ń ṣe lọ, ẹ wá park síbẹ̀, ebi yẹn pọ̀ gan, ẹ wá jàjàrí ìyá àgbàlagbà kan, ó kó búrẹ́dì mẹ́ta síwájú, kò mọ tán pé báńkì, kò lówó ń bẹ̀, ìran rẹ̀ ò sí báńkì rí. Ìyá, ẹ̀yin ò sì ní cash kan, ₦1 báyìí ó kù lọ́wọ́ yín. Ìyá, ẹja ṣe transfer sí yín, gbogbo yìí tẹ́ bá fẹ́ ta búrẹ́dì yẹn gbàgbé, kódà bẹ́ẹ̀ pé búrẹ́dì yìí ₦10,000, àrẹ́dì àti ṣe transfer sí yín. Ìyá wọn ò ní báńkì, cash ní àfi kẹ́ kówó léwu lọ́wọ́, búrẹ́dì òun sì lẹ́jẹ̀ fún survivor.
Rice ń lẹ́jẹ̀ fún survivor. Oúnjẹ lẹ fẹ́ jẹ yìí, nínú necessity life yín lọ́wọ́. Cash nìkan ló wúlò ń bẹ, transfer ṣàǹfààní. Ẹnìkan wá ní POS lọ́ọ̀kan. Ṣé ti rí i pé value transfer, owó tí ń bẹ nínú àkáǹtì yín gbà náà, kò ṣe déédéé cash? Cash ní fa ẹni fáìdà àti àǹfààní tó fẹ́ ṣe fún yín tí transfer ò lè ṣe é fún yín at that moment. Owó tẹ́ ẹ ní lákàǹtì ò lè ṣe é fún yín, tí ń túmọ̀ sí pé kì í ṣe dáàbò ń bì dáàbò bó bí ojú tá a fi ń wò ó ní pé ẹ lè fi gold yìí tó sì jẹ́ raw wọn, ẹ lè fi ra nǹkan. Gold tó ti jẹ́ mọ́ dùrúbù tán ti sọ di coin náà, ẹ lè fi ra nǹkan. In fact, ẹ lè fi àgé tán fi gold ṣe tó jẹ́ pure gold wọ́n fi ṣe láyé ìgbà náà, ẹ lè fi ṣe bí wọ́n wọ̀n ni, ẹ lè fi ra nǹkan. Òun àti raw gold, ìyàtọ̀ wọn, ìyàtọ̀ shape ni. Òótọ́ ni pé goldsmith ṣe wàhálà bẹ̀ tí ìyàtọ̀ méjèèjì náà wọ́n fi ń rajà ńgbà náà. Eléyìí yàtọ̀ sí transfer tí ò ní ṣàǹfààní láwọn àsìkò kan àfi kẹ́ ẹ rí cash. Tó bá ti wá jẹ́ sí pé irú sífà kan ti ń bẹ lára cash tí ò sí lára owó tí ń bẹ nínú báǹkì tá à ń pè ní transfer, then ẹ lè gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé wọ́n gbọ́dọ̀ ní tàmọ́fòl, nítorí pé àǹfààní tí cash yẹn fẹ́ ṣe fún yín àti wàhálà tẹ́ni tí ó fún yín cash yẹn náà ṣe kó tó produce yẹ, ó ti jẹ́ kó ní sífà kan, ìròyìn kan lára tí kejì ò ní. Ó ti add value kan mọ́ lára tí kejì ò ní. Nígbà míì, transfer ó ní wúlò tí cash náà ní ní tẹ́ni láti sọ cash di owó tí ń bẹ nínú báǹkì. Ó fẹ́ rajà online lórí Amazon, bó ló ṣe fẹ́ kó cash fún Amazon tí ì bá ṣe kí wọ́n bá allow ńgbà míì ń pé bóyá ẹni tó bá deliver, kẹ́ ẹ sanwó on delivery, on delivery spot ní kẹ́ ẹ ti sanwó. Tí ì bá ṣe kí wọ́n bá fún ọ ní option yẹn, online market ni, online transfer ló ṣe tó fi ṣe payment rẹ̀ ń bẹ̀. Àbọ̀ fẹ́ ṣe exam kan, professional exam, ẹ̀wọ̀n á ní ọ̀sán, ẹ̀ sanwó online, ẹ̀ sanwó JAMB, ẹ̀ sanwó kinní kan, online payment làwọn kinní wọ̀nyí. Tó bá ní cash lọ́wọ́, tó bá dọ́fíìsì tán tí tó bá kó cash lọ bẹ́ẹ̀, lọ sanwó online ni wọ́n dá ọ padà sí pé lọ sanwó ní báǹkì àbí lọ sanwó online. Àfi kó translate cash ọwọ́ rẹ sí owó inú báǹkì kó tó lè wúlò. Tuntun wọn pa tún sí rí àwọn hàlátù kan, condition kan tí cash náà tún ní ṣàǹfààní, transfer lọ ṣàǹfààní ló lè ṣiṣẹ́ tó wó ń ṣe. Cash tó ní gbà wọn kódà ó lè ṣe sábàbí failure rẹ tó ò ní rí kíní yẹn ṣe, ó sì ní cash yẹn lọ́wọ́. Àbí kó o ní owó nínú báǹkì, kébí sì mọ́ pa ọ́, kí bùkátà mọ́ dọ́là mú nígbà tó o bá rí owó òun sọ di cash. Ẹ wo ìgbà tí wọ́n ní kò sí cash ní Nàìjíríà tí kálukú ń dààmú, tí kálukú sì lówó ní báǹkì. Ó jẹ́ ká mọ difference tí ń bẹ nínú owó inú báǹkì àtowó tó ń pè ní cash, pé cash ńgbà míì ó lè tán ìṣòro tí owó inú ke ò lè tán, tí ò lè tán. Driver tí ń gbé ọlọ́kọ̀ lọ, tí wọ́n á sọ pé wọlé pẹ̀lú change ẹ, wọlé pẹ̀lú change ẹ, ṣé owó transfer ní ń bọ́ sọ? Kódà bó wọlé pẹ̀lú owó tó tún tóbi jù gan, ó lóun ò ní change, ká tó wá sọ pé ẹ gba transfer. Wọ́n sì lẹ́wà lọ́nà oko alápá, lọ́nà ibìkan tó jìnnà yìí, ó lóun ò ní báńkì, òun ò ní kàn ní cash, fún mi lówó. Àwọn ọmọ tó mọ dúdú transfer tí wọ́n ń sọ. So value wọn yàtọ̀. Tá a bá gbọ́ yé dáadáa, a gbọ́dọ̀ kàn wó níwò pé ẹnìkan kó cash náírà dání, ẹnìkan sì kó cash dání, àfẹjọ pààrọ̀ ẹ̀ síra wọn. Ẹnu wa ti kò lérí eléyẹn pé haramu lòun. Èmi kó cash náírà dání agánrán, ìwọ kó cash yìí tó ti gbó dání. Mo wá sọ pé nítorí agánrán mo fẹ́ fún ọ, nítorí náà kò gbọdọ̀ dọ́gba, rìbá lélẹ̀ yẹn. Ìwọ tó bá ń ṣe lọ jáwọ́. Ẹnu ọ̀yàtọ̀, ẹnu kankan ọ̀yàtọ̀ lérí eléyẹn látàná tó fi dè ní pé ẹ pààrọ̀ ẹ̀ síra wọn, kẹ wá sọ pé àlùjẹ́ yìí dùbí rọ̀dí ẹ, eléyìí jẹ́ gidi, eléyìí jẹ́ ó ti gbó, nítorí náà tí tó ti gbó yìí ẹ àmọ́ ṣe ní 10,000, ọmọ fi fún mi ní 9,500. Tó bá ti yàtọ̀ síra wọn bẹ́ẹ̀, rìbá ni, torí kò sí significant difference láàrin méjèèjì. Ṣó ti yé? Àbí kí n sọ pé ẹ 1,000 ní owó eléyìí, mo dẹ̀ fẹ́ ṣe sí 200, tó bá lè fún mi ní 200 kọ́ pọ̀ ẹ, nítorí náà denomination rẹ̀ ti kéré, so yín máa fi 10,000 ra 9,500 di wọ́n ṣe ń pè 200 tó pọ̀. Irú eléyẹn náà rìbá ni tó yanjú.
Torí kò sí significant difference láàrin wọn. Same currency ni àtúndì bí establish difference àbí compensation fẹ́nìkan tó ṣe wàhálà tí sẹ̀ríà recognize gẹ́gẹ́ bí wàhálà tó jẹ́ mubah. Kì í ṣe pé ṣèbí mi náà lọ báǹkì lọ get denomination kéékèèké ni wàhálà lèmi náà ṣe. Kí ni necessity wàhálà yẹn? Kí ni necessity irú wàhálà bẹ́ẹ̀? Kí la fẹ́ fi 1,000 ṣe tá a lè fi ₦200 náà ṣe tóun náà bá ti pé yẹn? So ó ti yàtọ̀ síra wọn. Nítorí ìyàtọ̀ yẹn, a lè ignore irú ìyàtọ̀ bẹ́ẹ̀. Àwọn bùkátà ń bẹ, a lè rí bíyà pẹ̀lú owó tí ń bẹ nínú báǹkì tá a bá sọ di cash. Àwọn bùkátà ń bẹ, cash ò lè bá wa bíyà rẹ̀ tá a bá rí transfer ṣe. Ọjà mọ̀ yìí pé ìyàtọ̀ ti wà láàrin pé ẹnìkan lásìkò ànábì ó kó làbídùn wá, eléyìí jẹ́ gidi, eléyìí jẹ́ làbídùn tí ò ṣe dáadáa. Wọ́n wá fi exchange, ànábì wá ní wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́. Làbídùn kan náà sì ni làbídùn ń jẹ́, kò sí man-made effort láàrin yẹn. Ó yàtọ̀ sí náírà tí ń bẹnu báǹkì tí ò ṣe é rajà lọ́dọ̀ ìyá àgbàlagbà tí mo ti fẹ́ rajà, tí ò ṣe é sọ fún fọgá ńgbà tí mo wà lẹ́xpress tí táyà fọ́, tí fọgá lóhun ò ní, òun ò ló báǹkì, ẹ san cash fóun ní cash lòun máa gbà. Kí ni ká wá ṣe? Kódà ilé epo mi ń bẹ, wọ́n sọ fún mi pé aláàdá transfer, kò sí POS, cash là ń gbà ń bí ilé epo, mo sì gbọ́dọ̀ débi tí ń lọ. Ó já mọ̀ pé cash ní ìwúlò tó lè save life wa tí wọ́n ṣe ń pè é transfer ò ní kì í kò dọ́gba 100%. Nítorí ìyàtọ̀ yẹn, ìdájọ́ wọn náà máa yàtọ̀. Ẹlẹ́ẹ̀kejì wa ni pé àwọn èèyàn ní bùkátà tí sẹ̀rí abádẹ̀ ti rí bùkátà àwọn èèyàn, kì í ignore rẹ̀. Ọ̀rọ̀ POS, cash in cash out yìí, ó tán ṣòro àwọn èèyàn, ó tán fìtínà àwọn èèyàn. Gbogbo wa lẹ́sẹ̀ wọ̀ kò bá mọ́ lọ́ọ́ pàdé ní báńkì. Ẹ wojọ́ Jímọ̀, Friday, báwọn báńkì ṣe mọ́ busy tó, nítorí pé weekend ti dé. Ẹ wojọ́ Monday, bẹ́ẹ̀rẹ̀ ṣe mọ́ pọ̀ ńbẹ̀ tó. Ó relieve wa lọ́nà tó pọ̀ gan-an. Ṣẹ̀rí ò wá ní rí ní tó relieve wa báyẹn kọ́ wá gbégi lé kó ní àmọ́ ṣe wàhálà. Kò sí nínú àṣà ṣẹ̀ríà Islam. Al-mashaqqatu tajlibu taysir, legal maxim ní nínú Islam pé ìṣòro ó béèrè fún ìdẹ̀kùn. Gbogbo ibi tí ìṣòro bá ti wà, ìdẹ̀kùn rẹ̀ lọ́lọ́run sábà máa fọwọ́ sí, tí dẹ̀kùn yẹn ò bá ti jẹ́ haram. Níbi ìdẹ̀kùn wà ní pé kí kálukú ó bọ́ sẹ́nu ọ̀nà rẹ̀ kó gba cash. So ńgbà tó ti mú dẹ̀kùn wá fún wa, àwọn tó má láàfíà wá fún wa, ẹ ṣe jágbe sípò sálàm tánàbì sallallahu alaihi wasallam dé Mádínà tí ń bá wọn tẹ́ ń ṣe sálàm, tánàbì sì ṣòfin pé la tabi' ma laysa indaka, ńtọ́ bá ti ní mọ́ta ọjà tó tí ní ò tí ra ìwọ náà ti ń ta kalẹ̀, kò dẹ̀ tí ì di tiẹ̀. Ànábì ní ká má ṣe bẹ́ẹ̀, òfin ni nínú Islam. Ànábì wa aláwọ̀ sálàm gbà tó rí i pé ọ̀nà tí stimulation fi lè bẹ́ economy Madina rí, tá a bá gbégi àgbẹ̀ lọ́pọ̀lọpọ̀ ará Madina, tá a bá gbégi lé kinní yìí, yóò da economy wọn láàmú. Ànábì náà dáa, tẹ́ bá wá ṣe man aslafa falyuslif fi kaylin ma'lumin wa wazni ma'lumin ila ajalin ma'lumin. Tẹ́ bá wá ṣe náà, ẹjọ́ lójútùú. Ó wá guide wọn bí wọ́n ṣe ṣe é pé ẹ máa bá a lọ, kò sí problem, nítorí pé hajatu nasi ilayhi, àwọn èèyàn nídìí ẹ̀. Ìgbà táwọn èèyàn nídìí POS, a ṣe rò pé bùkátà táwọn èèyàn nídìí sí POS lẹ́ni náà kéré sí ìtàn nídìí sí sálámù lójú ayé ànábì sallallahu alaihi wasallam. Káwá sọ pé kẹ́ni kí n ṣe wàhálà yẹn kọ́ mọ́ jèrè ẹ̀, ara wàhálà rẹ̀ láre, ìrá wàhálà ẹni láre, ráfìtínà ẹni láre, tó sì jẹ́ wàhálà tó jẹ́ mubaha ní í ṣe, ìyẹn náà jẹ́ ti ṣẹ̀rí àfọwọ́sí. So tábà pé ní haram, ká kíyèsí pé àtúnṣe lọ gbégi dínà àti ṣàbòsí fẹ́ni tí ń ṣe wàhálà, fẹ́ni tí ń làágùn kó má jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Níparí, ṣebí wọ́n ní Sayyidina Umar radiyallahu ta'ala anhu, ó sọ pé innama riba liman qasada riba, aw kama qala pé innama riba ala man qasadahu. N tá à ń pè ní rìbá, ẹni tó palẹ̀ mọ́ àti jẹ́ ni, ẹni tó palẹ̀ mọ́ fún pé ẹ̀hẹ́n, mo fẹ́ gbèlé, ẹni tó palẹ̀ mọ́ fún pé mo fẹ́ jẹ ribal fadli, mo fẹ́ máa pààrọ̀ náírà tó náírà tí ò ní sí difference kankan, mo sì fẹ́ máa fi lówó lọ́wọ́, ẹni tó palẹ̀ mọ́ fún láàní ń jẹ rìbá. Àmẹ́ni tó yẹ sí pé ó ṣe wàhálà lọ́ba yín gba cash, ó ṣe fìtínà tẹ́yìn náà mọ̀ pé fìtínà hánrán ní í ṣe, fìtínà sámú ní í ṣe, wọ́n wá ṣe tẹ́ wá ní hàn án pé rìbá ló fẹ́ jẹ. Rìbá kọ́ ló intend, ó fẹ́ deliver service, kẹ́yìn náà dẹ̀ benefit lára service yẹn, kẹ́ ẹ̀ sanwó fún ni. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Bí n ti ń sọ yìí ní fọkàn kan béèrè àforíjìn lọ́dọ̀ Ọlọ́run.
Kó yááfì mi, kó yááfì dúdú ẹ̀yin tẹ́ ń gbọ́ náà. Táṣìṣe bá wà nínú tá a ti ṣe, táṣìṣe bá wà nínú tá a sísọ àti tá a ti ro àti tá a di ọkàn, Ọlọ́run má ṣe àforíjìn wa o. Má fi jímọ̀ tèmi tá à ń kí ìṣàkìmọ̀ yìí tá a kì láyé. Ọlọ́run jẹ́ àrọ́pọ̀ rẹ̀ kí nínú Islam, kárọ́pọ̀ rẹ̀ kí nínú ìmánì. Ẹ má gbàgbé, gbogbo ọmọlẹ́yìn ànábì, ẹ jẹ́ àṣà sàlátù tó pọ̀ fún ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run jẹ́ kí ọ̀pọ̀ jímọ̀ láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.